Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
An-nikahu sunnati wa man ragiba an sunnati falaysa minni. Sadaqa rasulul karim. Allahu akbar.
Kéèyàn wà kán bí ọmọ lójú ẹ̀, kó wá wà kọ́ ọmọ ń fẹ́ kí jẹ́gbẹ́ ọmọ ń lọ sílé ọkọ, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí jẹ́ nǹkan ìdùnnú ọkàn fún èmi gangan pẹ̀lú brọ́dà mi tó ń jẹ́ Alhaji Alabi Pasuma Wonder.
Ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó.
Ìgbéyàwó, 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 ìgbéyàwó.
Ìgbéyàwó. Ojú mi ò tẹ́yìn mọ́ ò, ọmọ mi jẹ́jẹ́ ìgbéyàwó. Mo kẹ́yìn bàbá wa àtẹ̀yìn màmá, mo kẹ́yìn àná wa, alága ìdúró, ẹ ṣé gan àfáàtù.
Lónìí òwò ádámọ̀ òsùn tamọ́ o anta wọ̀sáwùjú kàlìjànà, ìwọ àtìyàwó rẹ ọyẹ wọnú ọgbà àlìjànà ẹ̀ máa lọ́ọ́ gbé. Ó ṣeé ṣe kọ́nà ó ti là fún wọn náà, ó nídìí ẹnì kejì.
Àtàwọn tí wọ́n ṣe mọ́dì o, ẹ̀yin ọ̀rẹ́ ọkọ pẹ̀lú ìyàwó, ẹ kú àgbọ́ dìde. Ẹ̀yin tẹ́ wá látòkèrè, ayọ̀ lẹ máa bá lé. Tora bugọ́dúnlẹ̀ alálì ìlàlà àtọ̀lá, má kọ́kọ́ jọlọ jolojolo, má kọ́kọ́ ẹ̀wọ̀n jiyàn nílé, má ṣe jágbe mọ́kọ rẹ̀ ṣètò bínú bí. Bẹ́tí ń jọmọ́ tí mo bá sọnù ẹ̀ dákun ẹ̀ rí mi.
Èèmọ̀ kí la ṣe ìyàwó fún òní jẹ́ tiwọn. Lẹ́yìn tó ṣe ìyàwó yìí, ọ̀nà á là fún wọn, wọ́n á rí jẹrí mu, wọ́n á rí iná, wọ́n á rí lò. Wọ́n bá pè wọ́n dílé ìyá, dílé bàbá, wọ́n á dáhùn.
Ọkọ ìyàwó sàmì àdúrà àgàrà òní dá ẹ tiwa làákòbìnrin sùúrù dọ́wọ́ ẹ. Rántí pé wà á tìyàwó rẹ nìkan kọ́ ló bí yín rọrùn kí wẹ̀yìn méjèèjì yóò jọra dọ́gbadọ́gba. Àdúrà òwúrọ̀ pẹ̀lú tálẹ̀ jẹ́ kó mọ́yìn lára, torí ẹni bọ́ lọ́wọ́n ọba tí ò ní jogún oko. Ẹ̀kọ́ bá ṣe ń bóbìnrin gbélé ń bẹ nínú Kùránì o.
Ọlọ́run bá jẹ́ kí wọ́n máa bí ọkùnrin, wọ́n máa bí obìnrin, wọ́n máa bí ìbejì, wọ́n máa bí nǹkan tọ́lọ́run máa fún wọn. Àwọn Ọlọ́run dẹ̀ máa fún wọn ní ọmọ alálùbáríkà.
Ẹ gbà mí, wọ́n dé o, wọ́n dé o, ẹ jọ̀ọ́ o. Thank you. Ṣé pé kí wọ́n máa wọlé bọ̀ bí òní ká máa ẹ tẹ̀kẹ́ ẹ̀ sí ẹjọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tó wà nílẹ̀, ẹ jẹ́ kó kó gbogbo pépà tó wà nílẹ̀, kó bá mi kó kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká àwọn pépà yìí ni pépà tí Wàsó fún mi.
Ẹ kó pépà yẹn wá kí n dànù.
Pépà tí Wàsó, pépà tí Pàṣọ kó fún èmi nìkan ṣo. Dádì, mami, ẹ ṣe, mo dúpẹ́ kú ìnáwó èní. Ẹ ò ní rántí ọjọ́ ìní kẹ́ sunkún, ẹ ní rántí ọjọ́ ìní kẹ́ kò ṣe é. Nbámọ̀ nbá má ṣe òun bẹ́ẹ̀ ò ní fọ̀ sí yín. Ẹ wá ṣetán lónìí, ayé òní torí ẹ̀kan náà yẹn ní pàṣán. Ohun táyé ò fi pamọ́ sí yín lọ́wọ́, wọn ò ní bèrè lọ́wọ́ yín. Mo rí àwọn ẹbí kan, ẹbí aláyọ̀, ẹbí ìdùnnú, mo bèrè lọ́wọ́ wọn, ṣé torí àwẹ̀ tó ń bọ̀ náà ṣe yànnà lé wa ni? Wọ́n láwọn ò wá torí àwẹ̀ tó wà ń ta, wọ́n láwọn wá nítorí ọmọ wa, èyí tí a bí, èyí tí a kọ́, tóun fún rẹ̀ tó túnra rẹ̀ bí, tó túnra rẹ̀ kọ́, ọmọ wa Alhaja Oyindamola Barakat, ọmọ bàbá mi àti màmá mi Wàsíù Alábí ọmọ Ọdẹtọ́lá. Wọ́n ní pé Kwara lẹ ti wá.
Òró ń bẹ̀ yẹn lẹ ti wá. Ẹ má bínú o, mi ò lẹ́tọ̀ọ́ láti kọrin bíbá ilé ní tí n bá fẹ́ kọjá àyè mi, nítorí pé tí rúmi bá sọ pé mo fẹ́ kọrin, mo gbọ́ ọmọ wá kí bàbá ẹ̀ ni. Tí rúmi bá lóun fẹ́ kọrin, mo gbọ́ ọmọ wá kí ìyá ẹ̀ ni. Gbogbo àwọn bàbá sí bàbá àsánwó àmì báyìí, mo gbọ́ ọmọ wá kí yín ni, mi ò dẹ̀ tó bẹ́ẹ̀ jàre. Àbí kì í ṣe bá Aláàjì mi, mo ní ṣe kọ́ máa wọlé bọ̀ àbí kọ́ padà síbi tí wọ́n ti ń bọ̀, kọ́ máa wọlé bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ jàre. Bẹ́ẹ̀ tí ẹ rí, mi ò wá lè béèrè nǹkan kan mọ́ nítorí pàṣẹ tí mo ìyá pàṣẹ, ẹ ṣọ́ra yín o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Daddy, mummy, gbogbo ẹbí pátápátá lápapọ̀, wọ́n ní pé ká máa wọlé bọ̀.
Inú mi dùn torí ọmọ ọmọ mi lọ ilé ọkọ, àtọkọ àtìyàwó, ikú ò ní pa wọn, àìsàn ò ní ṣe wọn, mi ì ní wá wọn tì, ayé ò ní bèrè tó àmọ́ fún wọn lọ́wọ́ wọn, wọn ò ní tẹ́ní tìkà, èèmọ̀ kí la ṣe ìyàwó fún òní jẹ́ tiwọn. Lẹ́yìn tó ṣe ìyàwó yìí, ọ̀nà á là fún wọn, wọ́n á rí jẹ rí mu, wọ́n á rí ná, wọ́n á rí lò. Wọ́n bá pè wọ́n dílé ìyá, dílé bàbá, wọ́n á dáhùn. Ó mà ti gún ọkọ ẹ̀ pa, kò ní ṣẹlẹ̀ síyàwó. Ọkọ mà ti rí ìyàwó ẹ̀ pa, kò ní ṣẹlẹ̀ sọ́kọ. Ohun tó máa ń mú àna méjèèjì di ọ̀tá ara wọn, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Kí la rí gbọ́ ẹ tún débi.
Wọ́n ní sàlámù aláìkùm wa rahmatullahi onílé àsálàmù ẹ̀sìnlẹ̀kùn fún wa torí pé ó ti pẹ́ ta tí ń fẹ́ nu fẹ́, ó ti pẹ́ ta tí ń fẹ́ nu fẹ́, fẹ́nu fẹ́ bàràkà o, oyin mama, ó ti pẹ́ ta tí ń fẹ́ nu fẹ́, aláàjì Fàṣọ tọ̀tẹ̀ yìí máa wáyà tó, ó ti pẹ́ ta tí ń fẹ́ nu fẹ́, fẹ́nu fẹ́ bàràkà jù, ó ti pẹ́ ta tí ń fẹ́ nu fẹ́. Aláàjì Fàṣọ àkọ́bí wa kọ́ṣù wa, àgbẹ̀dá wa kọ́sùn wa, nítorí bàràkà tù, ó ti pẹ́ ta tí ń fẹ́ nu fẹ́. Ó ní tẹ̀bí tará là wá gbogbo wa, tẹ̀bí tará là wá gbogbo wa. Sọmọrí tẹ̀wé kágbà, tẹ̀bí tará là wá gbogbo wa. Nítorí àjìpàṣọ mo wá sọ wípé Yahuwa, Yamalahuwa, Ilahuwa, Yamala ilaha ilahuwa, Yahuwa, Yamalahuwa. Bàbá ṣeun yá bàbá wa. Gbogbo ẹ̀gbọ́n mo ní ṣàbí àgbọ̀ngbọ̀ àkàlà. Ẹgbẹ́ àgẹ́ ibẹ̀ lọ́làjú tí ń ṣe. Ẹgbẹ́ ibẹ̀ lọ́làjú tí ń ṣe. Ẹwẹ́lẹ́wẹ̀ kú ẹwẹ́lẹ́. Ẹwẹ́lẹ́wẹ̀ kú ẹwẹ́lẹ́.
Àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹbí Bello kó kí bàbá mi, kí bàbá mi, ìyá ìyàwó, ìbànújẹ́ òní kàn yín. Lọ́lá Adéwálé tí ń jẹ́ Mùkọ́mọ̀. Alájí àti Alájà Bello, ẹ jẹ́ ká sọ síwájú. Torí akíkẹ́ náà ní bẹ̀rẹ̀. Akíkẹ́ náà ní nàró. Ẹ máa jẹ́ rẹ́nu sí. Ẹ máa jẹ́ rẹ́nu sí. Ẹ máa jẹ́ rẹ́nu sí. Ẹ jẹ́ ká sálámọ̀ sí gbogbo ilé wa o. Tótó, tótó, àná wa o. Òró ní kù wàrà gbọ̀ngàn. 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 Àwọn ọmọ ní Sọlá. Òró ní kù wàrà gbọ̀ngàn.
Ẹ bá jókòó lórí àwọn ọ̀tá yín mọ́lẹ̀. Mọ́mí àti dádì, ẹ wá jókòó síwájú mi. Ẹ jókòó. Ọ̀dà àṣà ìgbà báyìí náà sí. Àwọn olórin ti ń fohùn sílẹ̀ fún mi, wọ́n ní work àwọn ni. I know say na your work, that's why I dey do am small small. Me, I no fit sing. Pastor no fit I fit sing, but I no fit dance. I no sabi how to dance. Ọlọ́run ṣe fún yín léde, kí ló yẹ ká ṣe fọlọ́run? Alihamdulilayi. Ọkọ̀ ṣe mọ̀ pé wọ́n ní láì lówó láì gbẹ́gbẹ́, láì lówó láì láya, aya ṣẹ̀ṣẹ̀ wá dọ́lọ́mọ, ọmọ ṣẹ̀ṣẹ̀ wá pè mí ní bàbá. Ṣe mọ̀ pé kò possible kó jẹ́ pé yìí nìkan ni. Ẹ̀wọ̀n bí Táyé Currency ṣe ń wù mí ẹ̀ bàbá honourable. Ẹ bá mi mú ìyàwó yín dìde, ẹ bá mú ìyàwó yín dìde. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin bàbá ọmọlẹ́yẹ bàbá ẹ̀ ìyá láyà Ọlọ́run wa gbà ọ̀gá wa bàbá wọn wọn láàmì gbọ́ ẹ mọ̀ láti ilẹ̀ náà. Bẹ́ẹ̀ ni mo mọ̀, ẹ bá ti dọ́gba owó ló ń bọ́lẹ̀, mo mọ̀. Daddy, mo kí i pẹ́ kú oríire lẹ́nu. Èyí tẹ́ ṣe lẹ́nu ayé nítorí ẹ̀kọ́ náà yẹn nípa ṣe. Èyí tẹ́ ṣe lónìí mo nítorí ẹ̀kọ́ pé yín dìde. Mo wá nítorí tẹ́ ṣe lẹ́nu gbogbo ẹ̀yìn tẹ́ gbogbo gbogbo ọ̀fẹ́. Daddy mi, ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín lẹ́ni. Mummy mi, nítorí pé obìnrin àjòjì kò ṣèyá fọmọ yín, kí ló yẹ ká ṣe fọlọ́run? Ó yẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín. Honourable BB, Big Boss, Big Boss. Ah, ẹ sí pẹ̀lú mi torí mò ń pè yín. Big Boss, mo ti ṣe sí ẹ. Àṣẹ báyìí ó dẹ́ kò sí wàhálà. Màmá ní pé 10,000 wọ́n lè fi fẹ́ lọ. Ẹ̀yin náà fi kún, mo jẹ́ ìrìn ìjà rẹ̀ ṣe àdúpẹ́. Ẹ fi 5,000 kún, ẹ ṣe jà. Oh God. Oh, Ọlọ́run. Okay, 20. Daddy, okay, Daddy Ṣókì. Oh, mami, ẹ ṣe jàre. Okay, mo yìí láwọn daddy wọ́n ṣe fi ọwọ́ bá gbọ́ nígbà ìkàwọ́. Okay, ah, ah, Alhaji, ẹ kú bíbí ire. Lágbára Ọlọ́run, ẹ ò ní kábàámọ̀. Daddy, ẹ jọ̀ọ́, torí pé kò ṣe pé ká máa pélé ká máa pélé báyìí. Ẹ̀yin náà ní ₦10,000 péré sílẹ̀, owó ọpẹ́ wá ṣe. Agbábọ̀ ló ń jẹ́ kó fast. Honourable, thank you, sir. Ẹ ṣe jàre. 30 minutes, that's better. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkọ àti ìyàwó kan máa múra sílẹ̀. Ó dà bàbá ìyàwó, màmá, ó yẹ wá gbà, ẹ wá gbà. Ẹ mọ̀ fẹ́ ṣe kan rí. Ẹ máa ṣe gbogbo ìjókòó láyà pẹ̀lú ìdùnnú. Ẹ o, ẹ máa ṣe àwọn ẹgbẹ́ tí mo ṣe tó fẹ́ sọ fúnra yín pé bàbá ti sọ̀rọ̀ láyé. Daddy, bàbá àti màmá, ó yẹ sọmọ́ra yín, màmá àti bàbá ẹ sọmọ́ra yín bíi ti dàgbọ́. Wọ́n ṣe ń bára wa dòwò, bá ṣe ń bára wa dòwò, bá ṣe ń bára wa dòwò. A ò ní bára wa wò. A ò ní bára wa wò. Bàbá dáná àtijọ́. Bàbá dáná àtijọ́. Ẹ̀mẹ́ lẹ́ni, ẹ̀mẹ́ lẹ́ni, ẹ bá ń bá lọ́wọ́ bá tóbi. Ṣé mo ti ṣe gbogbo ẹ̀? Ó yẹ ẹ bá mi jókòó lórí àwọn ọ̀tá yín. Ó yẹ ẹ bá mi gbé lẹ́tà jáde. Ẹ jọ bọ́lá alága dúró wà.
Ó yẹ máa bẹ̀rẹ̀. Màá ṣe ìtọ́lá àwọn tó jókòó láwọn yẹn, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ má bínú sá. Ẹ jọ, gbogbo ẹ tó wá bí ilé ní mi ò rẹni tó fi wíba ìrò gbé wá bí o. Ayéfẹ́lẹ́ gan fẹ́ dìde lọ́nà bá ṣe nítorí pé o wà ń bí lẹ́nìí. Wọ́n dá ọjọ́ ìyàwó, ó ṣojú ẹ, ò sí lọ́gbà ẹ̀wọ̀n, ò sí lọ́sítù, wọn ò sún ẹsẹ̀ ẹ sókè. Ìwọ fúnra rẹ ló wá bí o. Àtẹ̀yẹ ọkùnrin tẹ wà lẹ́yìn mi yìí, ìdúpẹ́ ẹyọ kan la ní pé ìgbéyàwó yìí kò ní tọwọ́ mi túká o. Èmi ò ní ba ìgbéyàwó yìí jẹ́ o. Àtẹ̀bí ọkọ àtẹ̀bí ìyàwó àní kábàámọ̀. Wàá wá dìde láyé ẹ tó bá bá lápò ẹni o. Bí òrùka àná kọ́ o, ànàsáré kọ́ o, owó ni kò mú jáde. Dúpẹ́ pé mo wà ń bi ìyàwó lẹ́nu nígbà tí Pasuma ń ṣe ìyàwó fún ọmọ ẹ̀. Wọ́n tiẹ̀ tí jẹ́ sọ̀rọ̀ ṣe láwọn èèyàn ẹ olóríire tí nǹkan rẹ̀ máa kàn tó máa ṣoríire. Dìde láyé ẹ, dìde láyé ẹ, dìde láyé ẹ, wá dúpẹ́. Ọpẹ́ ẹyọkan yìí náà ni kò pé méjì. Lọ́kọ̀ ìyàwó bá ti wọlé, agbárí gbogbo ẹ̀yìn rábà lọ́lọ́kùn. Ó yá.
Ṣèyá fọmọ mi, obìnrin àjèjì o. Kò ní ṣèyá fọmọ mi, Ọlọ́run yóò dára fún wọn wá. Ọlọ́run yóò dára fún wọn wá. Kò má má bóyá. Ọlọ́run yóò dára fọmọ wa. Ó yá, Ọlọ́run yóò dára fọmọ wa. Ọlọ́run yóò dára fọmọ wa. Kò lè dára fọmọ kò má má ronú. Ọlọ́run yóò dára fọmọ wa.
Ṣèbẹ́yìn lẹ́kọ̀ọ́ lẹ́tà yìí wá lóòótọ́, ẹ bá mi gbà dání, ẹ gbé lẹ́tà yẹn dání. Ìyá ìyàwó, mọ́mí, ẹ̀yin náà ẹ bá mi dìde. Mọ́mí, ẹ bá mi dìde sókè mà. Ẹ̀yin ni wọ́n kọ lẹ́tà ayọ̀ yẹn sí. Mọ́mí, lẹ́tà yìí ṣèbẹ́yìn náà kọ sí. Wọ́n fi béèrè ayé ọmọ lọ́wọ́ yín, kò ní dòkú nílé tiwọn. Wọ́n ké bí wá, wọ́n kérò wálé ní àtàwọn àtẹ̀bí wọn, wọn ò ní jókòó ìbànújẹ́ fún wọn. Lórí báràkà wọn ò ní sunkún, lórí ọkọ ẹ̀ náà wọn ò ní rí ìbànújẹ́. Lọ́lá Adéwálé tí ń jẹ́ Muhammad. Mọ́mí, ẹ jẹ́ gbé tó wà lọ́wọ́ yín lẹ̀. Lẹ́yìn náà gba lẹ́tà yìí. Ó yẹ gbà. All right. Wọ́n náà kọ ìyàwó tí ń bọ̀. Ẹ má bínú. Ẹ kọjú sí mọ́mì, mọ́mì ní kẹ́ kọjú sí, ẹ kọjú síra yín. Ẹ gbé mọ́mì, ẹ kọjú lẹ́tà yẹn síta. Wọ́n fún yín ní nice copy níbẹ̀. Fọ́tò, ẹ bá mi grab ẹ̀. Ẹ ṣe. Ẹni pé ẹ ti gba lẹ́tà lẹ́ni ẹ̀ ní gba lẹ́tà ìbànújẹ́. Kò ní di lẹ́tà yẹn kún nínú ilé yín. Ẹ̀wù tẹ́bí ẹ̀ mọ̀ kí ń tú ẹ̀ ní bá wọn tú wò. Ó ní kẹ́ sáré wọ́n lọ́wọ́ bóyá tiyín ni kò ní jẹ́ pin tiyín. Àtẹ̀yìn, àtọkọ, àtọmọ, àtaya, ìbànújẹ́ ò ní kàn yín. Lọ́lá làhàólà wàlà quwwata illa billah. Ẹ wá jíjó ayọ̀ pàdé ara yín. Ẹ gbé lẹ́tà yẹn fún mọ́mì, mọ́mì náà ẹ náà ẹ gbà tọwọ́ wọn, ẹ gbé tọwọ́ yín fún wọn. Ó yẹ gba lẹ́tà ayọ̀ kò mú jọjọ. Bàbá ti mú lérí iṣẹ́. Gba lẹ́tà ayọ̀ kò mú jọjọ. Bàbá ti mú lérí iṣẹ́, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí àṣeyege. Ó yá gba lẹ́tà ayọ̀ rẹ, ẹ bá mi gbé fún wọn. Ẹ gbélé wọn lọ́wọ́. Alhaji Paso dà? Alhaji Paso, ẹ máa bọ̀, wọ́n fẹ́ fi lẹ́tà yìí jíṣẹ́ fún yín. Mọ́mí, ẹ kọjú sọ́dọ̀ daddy. Ẹ kúnlẹ̀ síwájú wọn. Ẹ kúnlẹ̀ síwájú daddy. Kẹ́ gbé lẹ́tà yẹn lórí ẹsẹ̀ wọn. Ẹ gbé lẹ́tà yẹn, ẹ kúnlẹ̀ sọ́dọ̀ daddy. Ayọ̀ yẹn wá. Ìpọ́jú ayọ̀ wọn ṣojú ẹ̀mí wọn, ẹ bá fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Alhaji Paso, mọ́mí, ẹ bá mi jókòó. Nígbà tálájì bá dé, ẹ fi lẹ́tà yẹn jíṣẹ́ fún wọn. Ẹ jẹ́ kọ́kọ́ ìyàwó máa wọlé bọ̀. Gbogbo ẹ̀yin ọkọ mọ́mí, ẹ bá mi appreciate mọ́mí, mọ́mí ló lówó lẹ́tà yẹn.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, àwọn alága ẹ̀rọ nìkan wọlé sọ, ah no, kọjú sí àwọn family ẹ̀, kọjú sí àwọn family ẹ̀, àwọn family ẹ̀ nìyẹn, má kọjú sí mi. No, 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 make no do like that. Just face this side. Yeah, no, no, yeah, I'm not joking. Oh, I'm still going to collect my money from you. Ẹ pẹ́ lórí ìdọ̀bálẹ̀ wà láì bẹ́ẹ̀ ní gbogbo àwọn girls yẹn máa ti bá yín.
Ẹ̀yin tẹ́ wá lé o, àwa táwa ń bí akínyìn o. Àdúrà gbogbo tí gbogbo òbí ń gbà wípé kí wọ́n jókòó, kí wọ́n rí àwọn ọmọ wọn tó ń ṣe ìgbéyàwó. Àṣọ àdúrà ń ṣe mọ́ wa lára. First of all, Jíbọ́lá jẹ́ ní èèyàn tó jẹ́ pé èèyàn tó dáa ni wọ́n, and kò gbogbo bàbá ló ń gbàdúrà pé kán tọ́mọ, kọ́mọ dàgbà, kán wọ́n kọ́ dẹ̀ wà láàyè, kán rí ọmọ tó ń fọkọ̀, you understand? So nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí, first of all, èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan, I'm very happy because kéèyàn wà kán bí ọmọ lójú ẹ̀, kó wá wà kọ́mọ ń fẹ́ kí ẹgbẹ́ ọmọ ń lọ sílé ọkọ, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí jẹ́ nǹkan ìdùnnú ọkàn fún èmi gangan pẹ̀lú brọ́dà mi tó ń jẹ́ Alhaji Alabi Pasuma Wonder. That's why èmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ò lè fọ́rẹ́ mi lẹ̀ nínú èní, mi gbọ́dọ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ rí position tèmi jókòó sí ẹ jọ.
Bàbá ìyàwó, ẹ jẹ́ kí wọ́n jẹ́ kí wọ́n ti orin tí ẹ kọ nígbà yẹn.
Yeah, Diana don marry. Wọ́n máa bí ọkùnrin, wọ́n máa bí obìnrin, wọ́n máa bí ìbejì, wọ́n máa bí nǹkan tọ́lọ́run máa fún wọn. Àwọn Ọlọ́run dẹ̀ máa fún wọn ní ọmọ alálùbáríkà. You understand? So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí kò ń ṣe pé kéèyàn kan jókòó kó sọ pé òun ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ọlọ́run bá nìkan ló mọ gbogbo nǹkan. So ìta fi jókòó lénìí nìyẹn.
Wọ́n pè mí ní bàbá àbèjì. Sọ̀rọ̀ dáadáa kí n gbọ́.
Wọ́n pè mí ní bàbá.
Wọ́n máa pè mí ní bàbá àbèjì.
Wọ́n máa pè mí ní bàbá.
Ẹ bá mi ṣàmì, ẹ̀yin abiyamọ. Ẹ bá mi ṣàmì fún.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. La haula wala quwwata illa billahi al-azim. Ọkọ ìyàwó kí dá kí kúrò ní kọ́lájì máa dé. Mọ́mì nínú òró ní Kwara, èèyàn fẹ́ ralẹ̀, ó fẹ́ kọ́lé, á ní tó èlò láti ṣe foundation. Wọ́n ló máa ní 5 million. Ìrọ̀rùn ìbànújẹ́ ò ní kàn ẹ́, ìrọ̀rùn ló máa já sí. Ó yá, tọwọ́ bá kò kó fowó sílẹ̀ lẹ́yìn wípé o ti pàṣẹ fúnlẹ̀ lẹ́nu, ilẹ̀ ò gbọ́dọ̀ gbé ẹ̀mí àtiwọ́ àtìyàwó ẹ, ilẹ̀ ò gbọ́dọ̀ mì yín lójijì. Ẹ máa gbórí ilẹ̀, ẹ máa ṣe rere, ẹ máa gbórí ilẹ̀, ẹ máa kọ́lé mọ́lé, ẹ máa gbórí ilẹ̀, ẹ máa ralẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́, ó yẹ support ẹ̀. Aláàjì ti dé, ẹ má dà wọ́n dúró, yẹ support ẹ̀. Kó máa ó kúnlẹ̀ síbẹ̀, má dìde, kúnlẹ̀ síbẹ̀. Alright, ó yá, kúnlẹ̀ síbẹ̀, ká owó lórí owó yẹn, ká owó lé orí owó yẹn. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ tẹ́ fẹ́ dá sí, ẹ bá dá sí. Ó yá, sọ pé ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, látòní lọ wà gborí rẹ̀, wà ṣeun rere. Ó ti sọ fáfẹ́fẹ́ kó má ṣe gbàbọ́dé fún ẹ, ó dẹ̀ ti balẹ̀ sọ̀rọ̀. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, kó má ṣe gbàbọ́dé fún. Látòní lọ wà gborí rẹ̀, wà ṣeun rere. Bẹ́ẹ̀ ire ní gúúsù, ire làríwá, ire nílà oòrùn, níwọ̀ oòrùn. Ẹ máa tẹnu mọ́ ire ní gúúsù, ire làríwá, ire nílà oòrùn, níwọ̀ oòrùn, tọ̀ ẹ wá. La haula wala quwwata illa billah. Wọ́n ti ṣàṣẹ tí ó máa rí bẹ́ẹ̀, wọ́n ti sọ bẹ́ẹ̀, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Lọ́lá Allahumma aka salam wa mika salam wa ilayka yaridu salam wa hinna rabbana bisalam wa agfirna jannata daraka daru salam tabarakta ya sali jalali wal kiram. Allahumma la mani'a lima ataita wala mutiya lima manata wala radda lima qadaita wala yanfa'u sali jaddi minkal jaddu. La hawla wala quwwata illa billah. Ó yá, fọwọ́ ẹ̀ bọ́jú, fọwọ́ ẹ̀ bọ́jú, kò dìde. Secretary, ẹ bá mi park. Ó yá, dìde sókè. Stand right, attention. Dúró bí ológun, dúró dáadáa. Chest out, out, out. Ó yá, fi karamọ́ lẹ̀. Out, in, in. Ó yá, fọkàn balẹ̀. Tó bá ti gbọ́ làhàólà, ọwọ́ yín méjèèjì ẹ máa jù sókè sọ́lọ́run báyìí, gbogbo yín. Wala quwwata, ẹ máa rùkú fọlọ́run. Illa billahi azim. Ẹ wá dọ̀bálẹ̀. Are you ready? Are you ready? La haula, la haula wala quwwata. Ẹ rùkú fọlọ́run, àbí ẹ̀ kì í kírun ni? Ẹ rùkú, ẹ nawọ́ yín síwájú, wájú ni kẹ́ stretch ọwọ́ yín sí. Illa billahi azim. Ó yá, dọ̀bálẹ̀. Aláàjì, ẹ bá mi súre fọmọ yín, ẹ bá mi ṣàdúrà fún, ẹ bá mi ṣàdúrà fún. Àdúrà mọ́ èpè òní jà ẹ́, òní nìkan ṣayé ẹ́. Ìbínú Ọlọ́run ò ní kó, ìbínú obìnrin kò ní yà lọ́dọ̀ ẹ, ìbínú ọkùnrin kò ní yà lọ́dọ̀ ẹ. Ọmọdé á máa fẹ́ tiẹ̀, àgbà á máa fẹ́ tiẹ̀, ọkùnrin á máa fẹ́ tiẹ̀, obìnrin á máa fẹ́ tiẹ̀. Ìbínú tí wọnú ọkọ tó fi lù ìyàwó ẹ̀ pa kò ní yà lọ́dọ̀ yín. Èyí tí wọnú ìyàwó tó fi mú ọkọ ẹ̀ pa kò ní yà lọ́dọ̀ yín. Ọmọ aráyé ò ní gba ṣòkòtò díẹ̀ kọ́ wọ skẹ́ẹ̀tì sí. Wàá tàṣẹ pa lórí ìyàwó ẹ̀ lọ́la Nábì tí ń jẹ́ Muhammad. Arise and shine, arise and shine, arise and shine. La haula. Ẹnà ọwọ́ ayé méjèèjì sókè báyìí. Wala quwwata. Ọlá alájì lẹ́ ń jẹ́, máa ti jẹ́ fáìnì tipẹ́. Illa billahi alihil azim. Ó yá, dọ̀bálẹ̀. Màmí, ẹ bá mi ṣàdúrà fún. Ọlá yín ti lẹ́kọ̀ọ́ lẹ́ni kò ní dìbàjẹ́. Wàá gbọ́mọ ṣe fún wọn. Nílé ìyá ò ní táwọ́ ná, nílé bàbá ò ní táwọ́ ná. Tó bá ti ń pè ẹ́ lọ́tún, tó ń pè ẹ́ lọ́sì, wàá máa wọ́wọ́ yọ. Ó máa máa làlùyọ ní lọ́lá ànábì tí ń jẹ́ Muhammad, lọ́lá làhàólà wàlà quwwata illa. Ó yẹ dìde sókè, ẹ dìde. Bẹ́ẹ̀ ṣe dìde yẹn, ọkọ ìyàwó, ó yá, tọwọ́ bá kò mú owó kan sọ́wọ́ eléyìí, mú kan sọ́wọ́ eléyìí. Ó yá, ṣe pápá àpámájò pẹ́. Ẹ jẹ́ kíyàwó máa bọ̀. Mọ́mí, ẹ bá mi, dádì, ẹ tẹ́wọ́ yín. Mọ́ alájì, alájì, ẹ tẹ́ ọwọ́ yín báyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, grandma. Mọ́mí, ẹ̀yin náà ẹ tẹ́ ọwọ́ yín. Ẹ má bínú.
Ọkọ ìyàwó Aláàjì, ire ayọ̀ yìí ò ní bómi lọ, kò ní rẹ̀ dànù fún yín, ó máa máa jọ sí yín lọ́wọ́ ni. Ó yá, fi kan sọ́wọ́ Aláàjì, kó o fi kan sọ́wọ́ Aláàjà, fi sọ́wọ́ àwọn méjèèjì. Aláàjì ajájẹmọ́nú fún yín, agbọ́mọ ṣe fún yín. Bí ìyẹn kọ́, bí ìyẹn kọ́, bí ìyẹn kọ́, ìrọ̀rùn ló máa já sí fún yín. Wọ́n lọ fa náà mọ̀ kánà àlẹ́ ìyá. Ó yá, kọjú sọ́hùn, máì tí ì kọjú sọ́hùn, kọ́kọ́ jókòó síbi. Dé fìlà yẹn, dé fìlà, fífìlà sí. Ó yá, dìde sókè. Ó yá, kọjú síbí. Ó ní ẹ ṣé o, ẹ̀yin òbí mi. Mo dúpẹ́ o, ẹ̀yin òbí mi. Ẹ̀wọ̀n nílé kọ́ o, àtúnṣe yàwó. Èmi náà má ṣe mọ́. Mo dúpẹ́ o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun. Ó yá, lápá ọ̀dà. Ọwọ́ yín méjèèjì lókè, ṣáà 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 ṣáà. Ẹ bá mi ṣàdúrà fún ilé ajé tí ẹ lónìí, ìrọ̀rùn ló máa já sí fún ẹ. Ábí sùn, ábí wàlẹ̀, ábọ́kùnrin àbíró, ábọ́bìnrin àbíyè, ọmọ ìdílé lọ́dọ̀ yín, ọlá Adéwálé tí ń jẹ́ mọ̀kànmọ́. Ẹ̀mí gígùn ẹ fi ṣayé yín, àlàáfíà ẹ fi ṣayé yín, lọ́lá ànábì tí ń jẹ́ mọ̀kànmọ́, lọ́lá làpá ọ̀dà, wọ́lá àkùwọ́tẹ́ ìlà lọ́yà ẹ̀rá ìgbàṣà. Ẹ dìde sókè, ẹ dìde sókè, ẹ dìde sókè. Ọkọ ìyàwó, wọn nìkan ní kò dọ̀bálẹ̀ lọ́dọ̀. Mọ́mì ṣe bẹ́yìn ni, dádì ṣe bẹ́yìn ni, ó yẹ fọwọ́ kan ẹ̀sùn ìyá bí àwọn. Fún ètò ṣe lẹ́nu kò ní kojú ìyá sílẹ̀, kò ní rí bànújẹ́, á máa lọ rí, á máa bọ̀ rí. Iṣẹ́ ò ní dìṣẹ́, ìrọ̀rùn ló máa já sí fún. Lọ́lá làháùlà wàlà quwwata. Sẹ́kítírì dà, ó ti ṣeré lọ, mọ́mí ẹ fowó sílẹ̀ yẹn. Aláàjì ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin náà fowó síbẹ̀. Ọkọ ìyàwó ṣáṣá, ó wá kú bọ́ sí gbogbo mọ́mí àti dádì bẹ́ẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá, ọkọ ìyàwó náà fowó síbẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀dà, ó ní borí rẹ̀ kan rẹ̀ mi, èmi gangan lórí rẹ̀ kan. Orí rẹ̀ kan rẹ̀ mi ò, èmi gangan. Orí rẹ̀ kan rẹ̀ mi. Orí rẹ̀ kan rẹ̀ mi o. Ó ní ọ̀rẹ́ mi ni, ó ti pẹ́ ti pẹ́, láti bára wa ṣe, àkàrà ìsunkún ẹ̀kọ́ òní sunkún ara wa, àjọṣe wa má bàjẹ́, kájọlá ṣe pẹ́. Orí rẹ̀ kan rẹ̀ mi, èmi gangan. Èmi gangan. Ó yá lọ. Ẹ jẹ́ kí ìyàwó máa wọlé bọ̀.
Ò ní ta ẹ́, ò ní baláyé fọwọ́ tì í. Lẹ́yìn ẹ̀ní ò ní sunkún. Lẹ́yìn ẹ̀ní ò ní rógun òṣè. Ìbínú tí wọ́n níyàwó tó fi ń gbọ́n pé papò níyà lọ́dọ̀ ẹ. Ẹ bára yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ bára yín kalẹ̀ lọ́la làkà ọ̀dà lọ́la wọ́n Jésù Olúwa wa. Jókòó ti mọ́mì. Jókòó ti mọ́mì. Ọwọ́ kọ́ mọ́mì lọ́rùn. Mọ́mì sọ pé ọmọ mi ṣé ń wéwé sí rẹ̀. Ọmọ mi ṣọ́ tèmi sí rẹ̀. Tọ́mọdé bá wùwà burúkú, wọ́n ní yá lọ́kọ̀. Tọ́mọdé bá wùwà burúkú, wọ́n ní yá lọ́kọ̀. Wákàtí tirẹ̀ lọ́dọ̀.
Ẹ.
Mi ò kó lè bá mi tán méjì kí mú bàbá ya. Kí mú bàbá ya ọkọ rẹ̀ bá mi tán méjì. Mọ́mí ó yẹ súre fún sí. Ó yẹ ṣàdúrà fún. Ẹ súre fún. Àmín. So shall it be. Amen. Mọ́mí, ẹ lift ìyàwó yín sókè. Ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ̀ pé mo ṣe tẹ́ bá lè smile. Ẹ mọ̀ pé mo ṣe ẹ ṣé mà, ẹ ṣé sà, ẹ ṣé ìbànújẹ́ òní kàn yín.
Hello, hello, two, hello.
Sọ pé thank you, daddy. Sọ pé màá ṣọmọ fún yín kalẹ̀. Màá bọ́kùnrin àbíró, màá bóbìnrin àbíyè, màá tún bí ìbejì fún yín tí ò ní jẹ yín gbé. Làhàólà wàlá quwwata. Ó yá ṣe bẹ́ẹ̀ fún Sọ pé I love you.
Hello, one, two. Mic check, one, two.
I love you, mommy.
One, two, one, two, one, two, one, two, one, two. One, two.
Mo fi kan mọ́mì dáadáa.
One, two, one, two. Hello, hello, one, two, two, two.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìwọ ni kò bẹ́ẹ̀ mọ́mì. All right, maybe. Ẹ kúnlẹ̀ síwájú mọ́mì. Ẹ kúnlẹ̀ síwájú. Ó yá tẹ ọwọ́ ẹ̀. Tẹ ọwọ́ ẹ̀. Ẹ lẹ́yìn lẹ ṣí ojú. Ẹ ní ṣìwò lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ ní ṣìwò ní mọ́ṣúárì. Ẹ ní ṣìwò lọ́gbà wèrè. Lẹ́yìn eléyìí ẹ fún lówó táyé. Aláàjì ẹ fowó sọ́wọ́ ìyàwó yín. Ẹ tún fún lówó Kọ́hìndé. Ẹ fún lówó Ìdòwú. Ẹ fún lówó ọkùnrin. Ẹ fún lówó obìnrin. Lọ́lá ìsájà násìrò láì wàlúfàtì. Wàrọ̀ ìtànà sàyáàdì kùkù náà fìdí ní láyà fún wájà. Ẹ jẹ́ bá gba fọ́tò dáàdì yẹn wá. Ẹ fẹ́ gba fọ́tò. Fìlà dáàdì yẹn fìlà. Ẹ gba fìlà dáàdì yẹn wá. Ọkọ ìyàwó ẹ bá mi mú fìlà yín wá. Ẹni fìlà yìí bá wọrí ẹ̀ lómi adé. Ẹni fìlà yìí bá wọrí ẹ̀ lómi adé. Oní bàbá torí. Bàbá torí. Òwe jẹ́ àjàkú. Láwẹ̀ jẹ́ àjàkú o. Bàbá ló sọ pé omi ò lómi. Onítẹ̀mí. Bẹ́ẹ̀ ni. Ojú kan ṣálájà ni. Lọ́lọ́lúwa ohun tí ó yẹ yín. Irú ọmọ tí mo fẹ́, ó fẹ́ lára rẹ̀. Ọ̀gá gbẹ́rú fẹ́ mi, ó bá ẹ̀ láwọ̀ mu. Báràkà ó fẹ́ bá ẹ darúgbó, ó fẹ́ bá ẹ dalẹ̀. Ìwọ ni ó fẹ́ máa jírí lójoojúmọ́ ayé rẹ̀. Ọkọ ìyàwó bá mi lọ́wọ́ kókó owó ìdùnnú wá. Bá mi appreciate ẹ̀, ó yá máa náwó síbi tó wù ẹ́. Máa náwó síbi tó wù ẹ́. Ìgbà tó o dàgbà lọ́wọ́ mi kọ́ọ̀kan. Máa náwó síbi tó wù ẹ́. Ó lè nà sẹ́yìn. Ó lè nà sáyà. Ó lè nà sáyà. Ó lè nà sẹ́yìn. Ó lè nà sáyà. Ọmọ ọlọ́mọ ti bá sí. Ó ti bá sí ó ṣe. Fi ọwọ́ kan lábíyá. Láì tí ṣe bẹ́ẹ̀, bára láti ṣáà ti fún mi. Ó yá appreciate wọn. Ṣáwọn kìsì má fọ má kọ́ báyìí. Wọ́n fẹ́ rí lórí íńtánẹ́ẹ̀tì wálé. Má kọ́ báyìí, má kọ́ báyìí. Ṣé ti ń gbà pẹ̀? Ó yá tún ṣe kan sí, ṣe kan sí. Wọ́n náà ṣe mẹ́kọ̀ọ́ ó ṣe dandan. Ó yá tún ṣe kan sí. Ẹ jẹ́ kó wọn náà kó wà ń bẹ̀, wọ́n fẹ́ gbà pẹ̀. Kó wà ń bẹ̀, kó wà ń bẹ̀, ẹ sì rí ẹ̀ síbẹ̀. Ṣé ti gbà pẹ̀? Ṣé ti gbà pẹ̀? Ẹ ti rí gbà pẹ̀? Ẹ ṣe. Ó yá dìde sókè. Wọ́n bọ̀ lábíyá. Ó máa lift ẹ sókè. Ó yá lift ẹ sókè. Ó ṣe. Wọ́n náà dìde pẹ̀lú ẹ̀ náà. Ọmọ ó yá ṣe báyìí. Má ṣe báyìí. Láìsí méjì.
Ìyá ojú wa ní kọ́kọ́.
Ó ṣe.
Ó fẹ́ lẹ́lẹ̀ gbẹ̀fọ́ ẹ̀ ṣáṣá. Gbé gbé gbàgbé tó bá ṣe wọ́n kó gbẹ̀fọ́ ẹ̀. Ò ṣe é, ò ní ṣìgbélé mi, ìbànújẹ́ ò ní kàn ẹ́, fẹnu kò lẹ́nu bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ fi sara yín, ẹ jẹ́ kó nọ́mà, ẹ jẹ́ kó nọ́mà, ẹ ṣe nọ́mà dáadáa. Ọ̀rọ̀ ẹ ti gbà mẹ́, ẹ ti gbà mẹ́. Ẹni sùn.
Owó ni o sí.
Ẹ fi mú àgbàdá wálé.
Ọjọ́ kan náà wà kéèkì ọmọ ẹ̀rọ. Fọwọ́ mi láyà òye. Fọwọ́ mi láyà wálé.
Ó yẹ fi sí dáàdì lẹ́nu. Dáàdì, ẹ má rush. Mummy, ẹ má rush dáàdì.
Daddy, ẹ wo bí.
Ẹ enjoy.
Daddy, ẹ wo bí o. Daddy.
Ó ṣe ti clap ẹ̀.
Daddy, ẹ wo bí o.
Dáàdì, ẹ̀yẹn wá mú tọ̀dọ̀ sí. Dáàdì.
Wow, lovely. I love this.
Ó jẹ́ gbẹ́nu síra yín lẹ́nu ẹjọ́ máa jẹ́. Ẹ máa dìjọ jẹ́
I love this. Yeah. Daddy, well done.
Ọmọ abá yín gbé. Ọmọ abá yín gbé. Ọmọ abá yín gbé.
Daddy, well done.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.